Aláròye máa wí o.
Fásitì KWASU lé akẹ́kọ̀ọ́ 95 dànù, èyí lohun tí wọ́n ṣe. Nítorí ẹ̀sùn jíjíwèé wò lásìkò ìdánwò, olè jíjà, lílo ayédèrú ìwé-ẹ̀rí, ṣíṣe ẹgbẹ́kẹ́gbẹ́ tí òfin kò fààyè gbà, àwọn aláṣẹ iléèwé gíga fásitì tìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara State University KWASU, nílùú Malete ti lé àwọn akẹ́kọ̀ọ́ 95 175 dànù. Wọ́n ní kí wọ́n máa gba ilé bàbá wọn lọ. Nínú àtẹ̀jáde kan tí iléèwé náà fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2024 yìí, gba tọwọ́ adarí ẹ̀ka tó ń gbé ìròyìn jáde níléèwé náà, Ọ̀mọ̀wé Saidat Aliyu, ni wọ́n ti sọ pé àwọn ti lé àwọn akẹ́kọ̀ọ́ 95 dànù pátápátá fẹ̀sùn pé wọ́n gbé ìwé wọlé lásìkò tí wọ́n ń ṣèdánwò lọ́wọ́ níléèwé ọ̀hún àtàwọn ìwà ọ̀daràn míì tó fara pẹ́ ẹ. Ó ní lẹ́yìn ìpàdé táwọn ìgbìmọ̀ tó ń fìyà jẹni ní fásitì náà ṣe láàrin oṣù kẹwàá ọdún 2021 sí oṣù kẹta ọdún 2024 yìí ní gíwá àgbà fásitì ọ̀hún buwọ́ lu lílé dànù náà. Wọ́n ní ìwà tí wọ́n hù tako òfin iléèwé ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé ìléwọ́ tí wọ́n fún wọn nígbà tí wọ́n wọlé. Àwọn aláṣẹ iléèwé náà ti wá gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n tẹ̀lé àṣẹ tíléèwé pa, kí wọ́n má sì dé inú ọgbà iléèwé ọ̀hún mọ́ láti ọjọ́ náà lọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.